Ẹ má ìbínú, àmójú ẹ̀rọ mi ló tún ní kí n tún kíní ọ̀hún kó lòun mọ̀ pé kúkú ti gé gan sọnù sígbó. Èmi á ní pé bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, ṣe rí gbogbo àwọn abánikọ́lé, gbogbo wọn kàn ń ṣe é lásán ni. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, gbogbo àwọn olùṣọ́, gbogbo wọn kàn ń ṣe é lásán ni. Ta ló ń sọ lọ́dẹ tó ń sọ ni? Ta ló ń sọ ọlọ́pàá tó ń sọ ni? Ta ló ń sọ civil defence tó ń sọ ni? Àní ta ló ń sọ sójà tó ń ṣọ̀yàn? Ta ló ń sọ àmọ̀tẹ́kùn tó ń sọ ẹni? Tìbọ́lọ́ ọba òkè nìkan náà ni olójú kan ṣoṣo tó sì mọ́lẹ̀ káàkiri gbogbo alára, gbogbo àgbáyé pátápátá, ọlọ́wọ́ kan ṣoṣo tó jẹ́ wípé ó dẹ̀ ń gba gbogbo ọmọ aráyé lẹ́ẹ̀kan ṣoṣo nígbà kan náà kúrò nínú ọ̀fìn. Ọlọ́run ọba lókè, ìbà lọ́dọ̀ rẹ. Mo ṣèbá kọ́dá, mo ṣèbá ṣẹ̀dá, mo ṣèbọ́ba tó ta sánmọ̀ bí ẹni tẹ́ni, ọba tó ti wà káyọ́ tó wà tí ó sì mọ́ bẹ nígbà tá yóò ní sí mọ́. Ẹ ṣe bí wòyí ìjẹjọ rẹ̀ tá à ń dá pàdé pàdé fúnra wa bẹ́ẹ̀ nípa wa náà la ṣe bẹ́ẹ̀ la lẹ̀mí ara wa ṣáwa wá ni àwa mọ̀ kọ́. Ọlọ́run ọba ló ní kó rí bẹ́ẹ̀, torí ọ̀pọ̀ òjò báyìí ló ṣe bẹ́ẹ̀ ló ti rọ̀ tílẹ̀ tí fi mú. Ọ̀pọ̀ ló jẹ́ wípé wọ́n gbàdúrà pé káwọn rí irú oore ọ̀fẹ́ yìí, àmọ́ kò mọ̀ sí rẹ̀ fún wọn. Ṣáwa fi ń yọ̀ wọ́n ni? Àfi yọ̀ wọ́n, àfi ń gbọ́rúkọ Ọlọ́run bá mi ga ni. Ìwọ wá ń wòye pé Living Soul, kí ló dé? Ìdí ọpẹ́ rẹ̀ yìí mọ̀pọ̀. Ìwọ ti gbàgbé òní ni Jímọ̀ àkọ́kọ́ tó wà nínú ọdún yẹn 2023. Ó ti gbàgbé pọ̀pọ̀ ní ó ti ní oríṣiríṣi àrà ilé tó jẹ́ pé yóò ti máa wò pé lọ́jọ́ tòní òun ó dára, òun ó ṣe báyìí, òun ó ṣe báyìí. Àmọ́ irú oore ọ̀fẹ́ ìṣó wà ń bẹ̀ fún wọn ni. Oríṣiríṣi ìròyìn ni mo ti gbọ́ Living Soul tó dẹ̀ jẹ́ wípé kò dùn mọ́ mi inú láti bí ọjọ́ kérésì wá títí sì sìn yìí. Ẹni tí bí ó kàn tó kúkú kàn wá, ó lòun mọ̀ ní jẹ́ kí bí ó kàn án. Àmọ́ ẹ ṣáà mọ̀ jẹ́ ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. Ọpẹ́ ní f'Olúwa. Ẹ ìwọ ń wò pé bo nìwọ tún já sí yìí, ibo lòwọ́ tún wà yìí. Living Soul Olúṣọlá Ayọ̀bámi òun ló wà lórí MIC lórí ètò kan tá à ń pè ní Òṣèlú 360. Living Soul òun ló ń para lọ́wọ́ lórí MIC. Màá máa kó fún yín kò bá ẹ̀yin náà dẹ̀ máa ṣe kí ni ẹ mọ̀ gbà ẹ mọ̀ kó hánu bó ṣe wà nìyẹn. Ẹ̀bẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni màá bẹ̀ ọ́ ìyẹn ní ọjọ́ ti tòní. Dákun, bí ọdún yẹn 2023 bó ṣe wà yìí, nǹkan méjì òun ni kó o múlò: lo 32 rẹ, kó o sì lo 36 rẹ. Kò sí ipòkípò tó lè wà nílé ayé, make sure wípé 32 rẹ ó pé pérépéré síbẹ̀. Rẹ́rìn-ín, mọ́ wà depressed, mọ́ kárí sọ, mọ́ ṣe ìṣe wípé bóyá wípé nǹkan mú ọ. Fi 32 rẹ àní o fi fẹ̀yìn síta, jẹ́ kọ́ta gan kínú ẹ̀ ó máa bàjẹ́. Ṣé wò mọ̀ pé bí wọ́n bá ṣe ń kárí sọ̀hún bẹ́ẹ̀ gan nínú ọ̀tá ń dùn? Àmọ́ tó bá ṣe wípé òun fẹ̀yìn, òun lo 32 rẹ náà ni, inú ọ̀tá ò mọ̀ bàjẹ́. Wọ́n mọ̀ wò wípé ẹni tá a kàn tí ẹ̀dẹ́ pàkúté ikú gan sílẹ̀ fún gan, ṣé bóun gan ló kàn tún yọ̀ ẹ́, ló ń yọ̀ ṣẹ̀kẹ̀. Lo 32 rẹ o. Ṣé wàá rí 36 ẹlẹ́ẹ̀kejì tí mo ní kó lò yìí? Ìyẹn ló ní ṣe pẹ̀lú wípé jẹ́ kí ọpọlọ rẹ ó pé. Ìyẹn ní ọdún yẹn 2023, gbogbo wa igbe kò sówó là ń ké, àtọ̀nà òkèrè báyìí lọ lójú jíjìn wa ló yẹ kó ti mọ́ mẹ́rìnrìn. Ọlọ́ọ̀ni jẹ́ ká kú rógun ẹkún nínú ẹ̀dẹ̀ tẹ́ ti ń gbọ́ mi yìí. Ẹ ìráyè sàmí àbẹ́ bísì, ẹ sàmí, ẹ gbẹ́tọ̀ àmì mi. Àmọ́ bẹ́ẹ̀ bá fún mi lówó àdúrà, màá kúkú gbà, màá rán sápò. Ẹ dákun, jẹ́ kí 36 rẹ jẹ́ kó pé. Ẹ mọ̀ wò wípé kí ló máa ń fa bí àwọn àjálù tó máa ń ṣẹlẹ̀ àmọ́ lóṣù bàbàbà lóṣù kan, in September, October, November and December. N tó máa ń fà ní wípé ìtẹ́nìkan ò rí ṣe láti January wá yóò wà ní pé láàrin oṣù kan, oṣù 2, òun gbúdọ̀ parẹ́. Ẹ wà lóṣù kan ò dá, kò sóṣù tí ò dá. Ẹ wọ́n mọ̀ sọ pé January ò dá, owó máa ń wọ́n ní January. Kò rí bẹ́ẹ̀. Gbogbo owó tó yẹ kẹ́ ẹ ná January, ṣe bẹ́yìn ṣe bẹ́ẹ̀ ṣe bóun lẹ ti fi sọdún tán, òun lẹ ti ná. Bíjọba ò sanwó déédéé lásìkò nínú oṣù kejìlá, ìyẹn December, ẹ̀yin náà lẹ́gbẹ̀jọba lọ ilé ẹjọ́ tẹ́mọ̀ ní pé ìjọba kan ò dá, ṣe bó yẹ kó fún wa lówó tá a fi ṣe ọdún ni. Ńgbọ̀n bá wa sanwó ìjọba, àwọn míì wọ́n ti sanwó láti ibi on the 15, àwọn iléeṣẹ́ aládàáni míì wọ́n sanwó lọ́ndì 20, kó tó wá di wípé ọdún parí gan, ẹ̀ ti ná gbogbo ẹ̀ tán. Normal normal, a sì mọ̀ pé nǹkan àmọ́ wọn lásìkò ọdún. Ńgbò bá fi máa di bí January 10, January 10 gan ti pẹ́ jù. Ẹ mọ̀ ní pé January ò dáa, ó long gan, owó mọ́ wọn. Ẹ yéé sọ oṣù kan ló ẹ lórúkọ bú mọ́. If you plan well, you will end well. Àmọ́ ẹni tí ò plan well, bó ní ó ṣe wá end well? Yín tó o bá gbìn
Òun náà ló kúkú ká. Ó lè gbin kòkó nísìn kó wá mọ expect wípé ìrèké ló kà ń bẹ̀, kò ṣeé ṣe. Kò sẹ́ni tó lè gbin ọ̀gẹ̀dẹ̀ kó wá mọ expect wípé ìbẹ́pẹ ní ó so, kò ṣeé ṣe. N tó bá gbìn, òun náà ló ká. As you lay your bed, so also you shall lie on it. Living So Olúṣọlá Ayọ̀bámi ni mò ń jẹ́ bí mo ṣe sọ ṣáájú. Àtúkọ̀ àmójúbà ara wa lọ́dún tuntun, ọdún yẹn 2023. Ọdún yìí, ọdún ayọ̀, ọdún ìgbéga, ọdún ìdùnnú, ọdún ìyanu wa òun ló máa jẹ́. Mo ní ẹ kú lé o lẹ́ẹ̀kan sí i.
Ẹ jẹ́ kí n máa mú àwọn iṣẹ́ wá pápápá. Ìwọ fẹ́ máa, ìwọ tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ ó wọ̀ pé ká jọ mọ́ o, ká tún tẹ̀síwájú. Ẹ mẹ́yìn bínú, ìgbà díẹ̀ náà ló kù. A kúkú jọ mọ́ wòra wa lójúlójú láìpẹ́, láìpẹ́ jọjọ a jọ mọ́ wòra wa lójúlójú. Mo sì fi ń dá yín lójú pé ètò yìí kò ní jẹ́ ẹ̀kan lọ́sẹ̀ mọ́. Kódà ó ṣeé ṣe kó má jẹ́ pé ọjọ́ Jímọ̀ báyìí òun la mọ̀ ṣe mọ́, tó bá ti jẹ́ wípé nìkan ni ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Twitter tàbí ní ti YouTube wa ní. Àjọmọ̀ ṣe àjọmọ̀ gbádùn ara wa. Living TV ní YouTube, ibẹ̀ láti jọ lọ mọ́ gbádùn ara wa. Àmọ́ tó bá ṣe pé ẹ̀yin tẹ̀ ń lo podcast ní Spreaker, ní Google Podcast, ní Deezer, ní Jelsimi, ní Podchaser, ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo fi ń dá yín lójú pé ó kéré tán ìkànnì tó lé ní márùn-ún mẹ́fà àjọmọ̀ gbàjẹ̀gbádùn ara wa. Ọgbà tí má dẹ̀ ti ń kò lórí MIC tágo 5 bá ti ń rí kógó, màá ṣe mo ṣèlérí kan fún wa wípé àwọn ètò yìí ń rò gbogbo ẹ̀ papọ̀ pátápátá. Ẹ̀yin tẹ̀ wà ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Òṣèlú 360 with Living Soul, ẹ̀yin gangan ẹ gbádùn gbogbo ẹ̀ níbi gbogbo ẹ̀ gan bó ṣe ń lọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pápápá ẹ̀ torí àṣebẹ̀ àròjọ́ musolókun. Àlejò kan wà tó jẹ́ pé mo retí títí tí bóyá pé àjọ yẹ̀nà náà àwọn nǹkan kan eléyìí tó ti ṣẹlẹ̀ ìyẹn lágbo òṣèlú, àmọ́ tó jẹ́ wípé fún àwọn ìdí kan tàbí òmíì àwọn ò láǹfààní láti wá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń ṣalátìlẹ́yìn fún wa. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ni, ẹ̀yin tẹ́ ń wò wa ni. Àwa kúkú kọ́ là ń ra dátà fún yín, kì í ṣe Living Soul ló ń ra dátà fún yín. Ìfẹ́ tẹ́ ní sí mi òun lẹ ṣe ń gbọ́ mi. Ọlọ́run bá mi òkè kò dẹ̀ ní ṣe bẹ́ẹ̀, kò ní paná ìfẹ́ náà láì fàbàdà. Gbogbo yín pátápátá mi tún gbọ́dọ̀ ẹ̀ṣẹ̀ máa dárúkọ torí ìwé gùn gbọ̀nàgbọ̀nà. Ẹ̀yin tẹ́ bá láǹfààní àti gbọ́ wa ní àyà àjẹjọ, ẹ rí wípé a sọ ọ̀rọ̀ yìí kalẹ̀ tó jẹ́ pé ìwé dẹ̀kún báyìí náà ni. Àmọ́ gbogbo yín pátápátá, Ayọ̀bámi Airport ni gbogbo yín, akínyìn Living Soul Properties, Litech eléyìí tó wà lákòbọ̀, gbogbo yín pátápátá òun la kí, iná ò ní tọwọ́ yín ó lágbára Elédùmarè. Living Soul, ibo ni kí n ti kó kínní? Ẹ jẹ́ kí n ṣe báyìí, ṣé ẹ gbàgbé àti lẹ́kọ̀ọ́ ilé báyìí náà láti ń ṣe bẹ́ẹ̀ láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn gómìnà Tinubu nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n pera wọn ní G5. Ibẹ̀ gangan ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tí màá dẹ̀ ti mú iṣẹ́ gbọ́ ìyẹn ní ọjọ́ ti tòní. Kí ni nǹkan tó ní ṣe pẹ̀lú wọn tó jẹ́ pé special tó wá dẹ̀ wípé wá di ìròyìn tó di tọ́rọ́ fọ́nkálé? Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ mi bí ọ̀rọ̀ revision ni. Ṣẹ́yìn ò gbàgbé wípé àwọn gómìnà márùn-ún Tinubu yìí tá a bá ń sọ nípa Ifeanyi ni Emmanuel Ortom, Wike, Ṣèyí Mákindé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yìí ni wọ́n yà sọ́tọ̀ tí wọ́n ní pé láì fàbàdà àwọn ò ní ṣe àtìlẹ́yìn kankan torí àwọn ò ní gbàgbọ́ tó gún mọ́ nínú ẹni tó jẹ́ olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn PDP. Tá a bá ń sọ nípa Alhaji Atiku Abubakar, wọ́n ní láéláé àwọn ò ní gbàgbọ́ tó gún mọ́ nípa ẹ̀. Látàrí ìdí èyí, àwọn ò ní ṣe àtìlẹ́yìn kankan fún un. Kí ló fà tán fi nípa àwọn ò ní ṣàtìlẹ́yìn fún un? Kì í ṣe ìgbàgbọ́ yẹn gan-an.
Kò ṣẹ́ lórí wípé wọ́n ní wípé ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party yẹn tá a bá ń sọ Iyorchia Ayu, wọ́n ní pé ṣe bí apá òkè ọya lọ́nà ló náà ti wá. Ìwọ Àtíkù Abubakar tó jẹ́ pé ó tún wá ń díje dupò apá òkè ọya náà, ó dáa kásẹ̀ gbà pé wọ́n lo jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé lè tó wáyé fún ẹgbẹ́ òṣèlú PDP. Ìwọ tó wá jẹ́ Iyorchia Ayu, ìwọ ṣe kúkú fẹ̀kan kọ̀wé fipò rẹ̀ lẹ̀ ká mọ̀ wípé ẹ̀yà míì bí ṣe ẹ̀yà Yorùbá tàbáwọn Ìgbò, àwọn ni wọ́n ní àǹfààní láti gorí àpèrè. Ọ̀rọ̀ yìí ló fa lọ́bọ̀lọ́bọ̀ tó jẹ́ wípé àwọn gómìnà márùn kan tí wọ́n wá yà sọ́tọ̀, wọn ní pé ó dáa tí àbá ti lè tún ẹgbẹ́ tò, bó la ṣe wá ṣe tó fi wá di wípé a sọ wípé a fẹ́ tún odidi orílẹ̀-èdè, odidi ìlú, a fẹ́ tún tò, àwa ò à ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀. Yìí tó wá yani lẹ́nu ni pé ọ̀rọ̀ yìí kìí ṣe pàànà ló ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ti ń jà ràìnràìn láti ọdún tó kọjá. Kódà ó ti lé ní oṣù 6 báyìí tọ́rọ̀ tó ti ń jà ràìnràìn nílẹ̀. Àmọ́ tó jẹ́ pé wọn ò rí nǹkan kan ṣe sí i, kàkà kéré kéwì àgbọn kó dẹ̀ kókó kókó báyìí, òun náà ló ń le ni. Ẹ̀hún lọ̀rọ̀ ń débi wípé àwọn gómìnà márùn-ún ilé Tinubu ṣẹ̀gbàgbé ní àyàjẹjọ mo sọ, wọ́n tẹkọ̀ létí, wọ́n lọ sí ìlú London níbi tí wọ́n ti lọ ṣèpàdé láti fẹnu ọ̀rọ̀ kò síbì kan, láti fẹ́ ẹnu kò wípé kí ẹni táwọn ó tẹ̀lé lélẹ̀, táwọn ó tẹ̀ka àwọn fún lélẹ̀. Ṣe àpé mo dẹ̀ ń sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ mo ti mú bọ̀, gbogbo ọ̀rọ̀ yìí kò ṣẹ lórí wípé ìhàwó ó lẹ́ni tó jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a bá ń sọ nípa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ìyàwó gan ló ń gan kọ sí i. Ṣé gbàgbé pé onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun náà wà lára àwọn márùn-ún eléyìí Tinubu tó jẹ́ kí wọ́n pera wọn ní G5, tó sì jẹ́ pé Nyesom Wike tìpínlẹ̀ Rivers òun ló kó gbogbo wọn, ló ṣe bẹ́ẹ̀ ló kó wọn ṣòdí. Nǹkan kan ló kàn tẹ̀ ń ya èmi lẹ́nu tá a bá ń sọ nípa ìpínlẹ̀ Rivers yìí. Ṣé kìí ṣe pé gbogbo àwọn gómìnà wọn bíi oníjàgídíjàgan ni? Ìtàn ò lè gbàgbé, kò sẹ́ni tó gbàgbé itú eléyìí tí Rotimi Amaechi eléyìí tó náà pa nígbà tó náà fi jẹ gómìnà nípínlẹ̀ Rivers náà ni. Ẹ̀yìn nu Ọlọ́run láìsí pé ṣiṣẹ́ ní NURTW rí. Ó dáa, ẹ mọ́ fèyìn, ẹ mọ́ fìdí mi dúró torí wọ́n ti ń ṣẹ́wọ́ lébélébé sí mi, wọ́n ní àtún lójú ọjà láìpẹ́ yìí. Àmọ́ kó tó di pa lọ sójú ọjà pé a lọ mú àwọn ìpolówó ń bi méjì mẹ́ta kan wá, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ṣẹ́yìn ò gbàgbé pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, fi hàn pé mo ní ilé láti kẹ́sọ̀ọ́ ròde, ìpínlẹ̀ Ọ̀yọ́ láti bẹ̀rẹ̀, apá ilẹ̀ Yorùbá wa bíbáyìí náà láti ti bẹ̀rẹ̀. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti fòtélé nígbà tó ti ní òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú Àtíkú Abubakar o. Oríṣiríṣi ìpàdé òun ló ti wáyé ṣáájú gbogbo eléyìí. Òun ni onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti sọ wípé ọmọ ẹni òun kúkú lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káwá kó lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Nígbà ìpọ̀ ọmọ Yorùbá tọkàntọkàn ló tó sì jẹ́ pọ̀ ọmọ Yorùbá kan náà, òun náà sì ń díje dupò ààrẹ. Ṣé òun ó wàá fọwọ́ sí júwe ilé bàbá òun ni? Ó ní irọ́. Àmọ́ bàbá ò fi gbogbo ẹnu sọ kalẹ̀kalẹ̀ wípé bóyá Tinubu làwọn ń tẹ̀lé ní ti tàwọn. Àmọ́ wọ́n kàn pa lówe, wọ́n sọ bí ẹ̀nà, èmi mo tú kàsàlẹ̀ kàsàlẹ̀ báwọn. Ṣé ẹ̀ ń fi ọkàn bá bí ìtàn yìí bó ṣe ń bọ̀? Nígbà tó ní mẹ́rọ Ṣèyí Mákindé tó sì ti sọ ní orí rédíò kan tí mi fẹ́ dárúkọ wípé àwọn ò tẹ̀lé Àtíkù o, àmọ́ lẹ́nìkan pàtó eléyìí táwọn ò tẹ̀lé ní tàwọn. Ṣáà ní sáré dójú ọjà báyìí kí n bá lè tètè máa mú gbogbo kinní ọ̀hún, kí n bá lè mọ́ mú wá ní pápápá kó bá lè yá ní kánmọ́kóbó náà, nítorí mi ìfẹ́ dá wa ní àgàrà. Ẹ wọ́n lójú ọjà yá, ẹ mọ́ gbàgbé ẹ lè mọ́ gbé gbogbo àwọn ìpolówó ọjà yín wá. Bí wọ́n bá sì ṣe ń gbọ́ mi, dákun mọ́ bá ń pín kinní ọ̀hún káàkiri, ẹ mọ́ download ẹ̀ kó pín káàkiri. Iṣẹ́ rẹ ò ní jẹ́ ààbọ̀ bó ṣe ń pín káàkiri o, wọ́n pín ra ìyọ̀ náà kàn wọ́n náà. Living so jẹ́ kí n sáré múṣẹ́ wá náà tí má dẹ̀ dé ká tún jọ máa jẹ̀gbádùn ara wa. Ẹ kú kalẹ̀ o, ẹ̀ lẹ́ńbẹ̀ o.